Ọ̀rọ̀ ti di wòrò sí wòrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o, tó sì jẹ́ pé ohun tí àwọn èèyàn tí wọ́n ń sọ báyìí, ìyẹn àwọn òǹwòye òṣèlú, ni pé tá a wà ní ká gbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú Accord Party, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí ó fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó máa ti di awuyewuye ńlá, èyí tó jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti ọmọ ẹgbẹ́ òṣèlú Accord kí wọ́n máa ju òkú ọ̀rọ̀ ńláńlá kan máa ju lu ara wọn ní orí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Ẹ rántí wípé òṣèlú, agbo òṣèlú ó ń gbóná jàjà lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sì sí nǹkan méjì tó jẹ́ kí agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun kó máa gbóná jàjà báyìí ju wípé ètò ìdìbò ó fẹ́ wáyé níbẹ̀, ìyẹn ètò ìdìbò gómìnà ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn the 15th of August 2026, tó sì jẹ́ pé kò rú kẹ́rẹ́. Ètò ìdìbò náà ó ti wá lágbára débi pé níṣe ni àwọn olóṣèlú iná ti ń para wọn, táwọn tọ́ọ̀gì olóṣèlú ń para wọn, tó sì jẹ́ pé ìbò ọ̀hún àárín olùdíje mẹ́ta ìní ẹni tí ó jáwé olúborí wà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn olùdíje àti ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa nínú ètò ìdìbò yìí wọ́n lé ní 10, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tó mọ̀ nípa òṣèlú mọ̀ pé ẹgbẹ́ òṣèlú àti olùdíje mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló fẹsẹ̀ rinlẹ̀ jù, ìyún gómìnà Adémọ́lá Adélékè tó fẹ́ ṣe sáà kejì tó wà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí tí òun fẹ́ gba ìjọba lọ́wọ́ Adélékè ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bẹ́ẹ̀ ni ẹnì kẹta tó ń tó lẹ́sẹ̀ nílẹ̀ sí kẹta wọn ó ní olùdíje ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Najim Abdulsalam, ó ní ẹnì kẹta. Ṣá ò ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, ẹni olùdarí ìpolongo ìdìbò Oyèbámijí, èèyàn Ọ̀nàrẹ́bù Olúwọlé Òkè, ni ló máa kéde wípé àwọn àmúgbálẹ́gbẹ̀ẹ́ Adeleke bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ iná ti kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn ẹ̀ tó ti sá wá sọ́dọ̀ àwọn nínú APC. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ló tún wá jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ láì jìnnà, odidi kọmíṣánná márùn-ún tó wà nínú ìjọba Adeleke ẹni ó kọ̀wé fipò sílẹ̀ tí yóò kúrò lẹ́yìn ẹ̀ wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó yá ni Olúwọlé Òkè ni ló tó fi lẹ́tà tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olùrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò fún Adeleke, ìyẹn Adékọ́lá Tòròmádé, tó fi síta wípé ó ti kọ̀wé fipò sílẹ̀. Ṣùgbọ́n níṣe làwọn ẹgbẹ́ òṣèlú Accord Party náà mà ní bàbá ńlá irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní irọ́, wọ́n ní irọ́ Adékọ́lá Tòròmádé tí Olúwọlé Òkè fi lẹ́tà ẹ̀ sílẹ̀ kó kọ̀wé fipò sílẹ̀, wọ́n ní irọ́ ni, nítorí pé dàsìkò yìí ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party ni, ó sì wà lẹ́yìn Adeleke, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ènìyàn mà ti ń di ariwo. Ṣùgbọ́n táwọn kan sọ pé bó bá fi jẹ́ òótọ́ ni Olúwọlé Òkè ń sọ pé àwọn kọmíṣánná ẹgbẹ́ òṣèlú abẹ́ ìjọba Adeleke márùn-ún wọ́n fẹ́ kúrò lábẹ́ wọn ní, eléyìí fi hàn pé wíwà lóko lóńgẹ́ lóńgẹ́ fún rẹ̀, ewu ni fún Adeleke.